Up they go.
Ansuba.
Ansubasa.
Attention artist. Avatar.
Up there, up there, up they go.
Àwọn wọ̀nyí ní ẹ̀ṣọ́ àjọ iléeṣẹ́ ẹ̀ṣọ́ ara ẹni láàbò ìlú, ìyẹn NSCDC, tí wọ́n péjọ láti káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n ti ṣe àfihàn ìfarajìn àti ìṣetán nínú èròǹgbà àti ìgbésẹ̀ wọn láti jí gìrì fún ìpèníjà láti kojú àwọn ohun tí ó ń kojú àwọn ohun ìní ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti péjọ fún ìdánilẹ́kọ̀ọ́ tí ó péye ọlọ́sẹ̀ 6 lórí ìbọn yínyìn àti àwọn lílo ohun ìjà. Olùdarí àgbà àjọ NSCDC nílẹ̀ Nàìjíríà, Ahmed Abubakar Audi, ẹni tí wọ́n ṣojú fún níbẹ̀, ni ó rọ àwọn ẹ̀ṣọ́ náà wípé kí wọ́n mú ìgbésókè bá ojúṣe wọn láti lè dáàbò bo àwọn ohun ìní orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹni tí wọ́n ṣojú fún níbẹ̀ pàápàá, ni ó sọ nípa pàtàkì àti ojúṣe ńláńlá tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹ̀ṣọ́ ara ẹni láàbò ìlú ti ń gbé ṣe fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn tí wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún náà ni wọ́n sọ wípé àwọn ti ṣetán láti ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí akọ́ṣẹ́mọṣẹ́ nínú ètò ìdáàbòbò ohun èlò àti àwọn ará ìlú. Lára àwọn ètò tí ó wáyé níbẹ̀ ni fífi ẹ̀bùn ìdálọ́lá fún àwọn tí ó fa ọkọ̀ yọ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní oríṣiríṣi iṣẹ́ tí wọ́n yàn láàyò. Lára àwọn tí wọ́n tún ṣe ìkẹ́kọ̀ọ́jáde náà ni wọ́n tún lọ sílé pẹ̀lú oríṣiríṣi ẹ̀bùn fún títayọ ní àwọn ìpele ní ẹ̀ka kọ̀ọ̀kan. Ètò ọ̀hún ni wọ́n fi kádìí ètò ayẹyẹ àyájọ́ ọjọ́ ìdáàbòbò àwọn ará ìlú ní àgbáyé, èyí tí wọ́n pe àkórí rẹ̀ ní ìdáàbòbò àwọn ará ìlú ni ó ṣe pàtàkì fún ìfìdímúlẹ̀ ààbò ní àwùjọ.